Ojúmọ́ ire.
Ìwọ tó ń fẹ́nu pé rámbọ̀ nìké àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsánmọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sọ lọ́rùn mi sì mọ̀, ayé ẹ ṣọ́ra. Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣó ẹ fura. Olórí tó yẹ kó jà fẹ́ ìtọ́ ìlú fara ní. Àjèjì sì tán wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fara ní ní. Ẹ wòran àjèjì láàfin wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ ọba bí ẹrú. Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀. Aráyé ní kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ ságbà? Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọn yìí ò sí mọ́. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ́n yìí ò dáa. Ilẹ̀ Yorùbá yìí dọwọ́ rẹ̀.
Bàbá mi, mo jọ̀wọ́ mọ̀ wá láti fẹ́ ọ ju ohun gbogbo lọ. Orí ayé yìí ń lọ.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba jọ̀wọ́. Má béèrè ọ̀sán ọba ńlá. Ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsán mọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sọ lọ́rùn mi sì mọ̀, ayé ẹ ṣọ́ra.
Ẹ ṣé Adébánjọ, ẹ ṣé sir, Mr Sunday. Ẹ̀yin èèyàn máa bá a tẹ love and like. Wọ́n ti ń fẹ́ máa fún wa ń star, mi ò mọ bó ṣe rí bẹ́ẹ̀ o. A sì máa sọ̀rọ̀ lórí ẹ̀, but ẹ jọ̀ọ́, máa bá wa share torí àwọn flagger, ẹ bá wa share, ẹ jọ̀ọ́.
Sọmọ bàbí ẹrú. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra.
Aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ, kò mọ ẹni tí ó nà. Aṣiwèrè, Bíbélì ló ń kó ọ̀rọ̀ jọ, kò mọ ẹni tí ó nà. Ọ̀pọ̀lọpọ̀ tó tọ́jú owó kiri lẹ́nu, owó yín ó máa bàjẹ́, ẹ̀yin kọ́ lẹ máa ná.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ lù ló ń fara ní ní. Ọmọ Ádámọ̀ ẹ wá. Ẹ wòran àjèjì láàfin, wọ́n ń ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọ ọmọ ọba bí ẹrú. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀. Aráyé ní kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Àmọ́ bọ́run bá ya dé, níbo láyé fẹ́ sábà? Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọn yìí ò sí mọ́. Ọmọ Ádámọ̀ ẹ̀ wá. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ́n yìí ò dáa. Ilẹ̀ Yorùbá ìdọ̀wọ́ rẹ̀. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra.
Bàbá mi, mo jọ̀wọ́.
Fẹ́mi Fọlọ́nṣọ́, nọ́mbà mi wà hàn. Ẹ lè béèrè nọ́mbà mi lọ́wọ́ bàbá Adébánjọ Sunday tàbí Honourable Ismail.
Orí ayé ń lọ.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba, jọ̀wọ́ mọ́. Bàbá, jọ̀wọ́ ṣàforíjì, má béèrè gangan lọ́wọ́ wa.
Ọ̀sán
Dákun ṣíjú olè kó ṣàánú
ṣọ́ra.
Òní nínú ayé yìí o, mo máa jọ́tọ̀ lọ́la. Ṣùgbọ́n ìwọ kì í ṣe ènìyàn, ìwọ yóò fi jáde kulẹ̀. Bàbá mi, mo jọ̀wọ́ wá láti fẹ́ ọ ju ohun gbogbo lọ. Orí ayé ń lọ.
Ẹ káàbọ̀, Deborah Ọ̀ṣídẹ̀yìndé, Bello Abdullahi, ojú òní tiwa.
Jọ̀wọ́ gbà wá lọ́wọ́ ọ̀dájú agbénipa.
Ejimake Ọmọláyọ̀, you're welcome.
Bí àìṣe àwọn ẹni bí kó má padà ṣe mọ́ wa lára bàbá.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, mo kí gbogbo ilé láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀.
Gbogbo adúláwọ̀ wá wọlé. Yorùbá nation ló máa dúró. Gbogbo wa ṣe bí ṣe ká mọ̀ ṣe ká ayé ẹja wọ̀. Ẹ tọwọ́ ibi bọ̀lẹ̀ o. Ẹ má gbàgbé dídé Olúwa mi bí ti sọlẹ̀ lóru ní. Ọ̀rẹ́ yìí máa dalẹ̀ ọ̀rẹ́ o. Olólùfẹ́ méjì, kí ló dé tẹ́ padà ọ̀fẹ́ múra pa? Yorùbá nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátá, gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí ọba níyà. Tá máa ń jà ó ilé tìyá. Ọmọọba má padà ṣàlẹ̀ jẹ́. Ògo adúláwọ̀ ti dé. Ó yá jí
Wa lọ́kùnrin, mo kí gbogbo wa lóbìnrin. Ẹ ṣeun fún ìfarabalẹ̀ yín pẹ̀lú mi. Ẹ ṣeun fún àwọn messages tó wà nínú orin yẹn tí àdìjọ gbọ́. Mo fàsìkò yìí kí gbogbo àwọn tí Ọlọ́run rán sí wa ní ilẹ̀ Yorùbá, tí èmi máa ń sábà fẹ́ ká máa pè ní ilẹ̀ adúláwọ̀ tàbí ká kúkú pè ní ìran àwọn ọmọlúwàbí. Mo kí gbogbo wa tí àdìjọ gbé struggle yìí dání lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àtèmi àti èyíkéyìí láàrin wa kò ní sọnù. Ayé wọn ò ní fi ẹ̀jẹ̀ tiwa, wọn ò ní fi ṣètùtù ìlú o, torí pé kí ni? Owó ní baálé ilé ló fi ń jẹ́ baálé o, òun ló fi ń ṣọkọ lórí aya, òun ló fi ń ṣe baba lórí ọmọ o. Tí ò bá ti sí owó mọ́, ó ti parí nìyẹn. Àgbà ipò baba lọ́wọ́ ẹ̀ nìyẹn, àṣẹ ti sọnù. Ẹ gbọ́ dáadáa, ẹwà òun ni aya ló fi ń gbélé ọkọ o. Tí ò bá ti sí ẹwà, ó máa di ẹni tí a pa tì nìyẹn. Ẹ gbọ́ dáadáa, ayé a máa mú kí ẹwà obìnrin kó ṣáàkì. Ẹlòmíì àti ẹ̀dá bí egbin, ṣùgbọ́n wá ti da nǹkan míì sórí ẹ̀ tó yẹ pé ọ̀tọ̀ ni nǹkan tí gbogbo àwọn olólùfẹ́ máa rí lára ẹ̀. Mo gbàládùá gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin sister, gbogbo ẹ̀yin brothers tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ayé ò ní wọ̀ yín ní aṣọ àṣàkì. Mo gbàládùá fún yín o, ìṣẹ̀dá yín, ìpín yín kò ní burú láwùjọ àwọn alààyè. Ìwọ ọmọ gbọ́ o, tí ọmọ bá ní ògo, òun ló ń jẹ́ wípé wọ́n ń kí nílé bàbá, wọ́n ń kí nílé ìyá, wọ́n ń kí láàrin ọ̀rẹ́, wọ́n ń kí láàrin ẹgbẹ́, wọ́n ń fẹ́ rí láàrin ojúlùmọ̀. Tí a bá ti kán ìràwọ̀, tá a bá ti kán lẹ́sẹ̀, àbí a fọ́ ìràwọ̀ lójú, àbá gé apá ìràwọ̀, ó parí fọmọ nìyẹn o. Èyí túmọ̀ sí pé ìràwọ̀ ọmọ lọmọ fi ń dológo láwùjọ àwọn ènìyàn táyé máa pàràwọ̀ wọn dà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ìṣẹ̀dá yín ò ní sí níbẹ̀ o. Àtèmi tí mo ń gbàdúrà fún yín, àtẹ̀yìn tẹ́ ń ṣàmì àdúrà, ayé ò ní ṣàṣeparí lé wa lórí o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ tọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí pọ̀. Bóyá network ló ń ṣe mánàmáná ni o, bóyá wọ́n ń flag ni o, kò yé mi tó. Ṣùgbọ́n mo ṣàmọ̀ wípé Ọlọ́run á gba ògo délẹ̀. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ ni wípé ìwọ tó bá ti jẹ́ pé o wá síbí láti wá kẹ́kọ̀ọ́ tàbí láti wá mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé, tó jẹ́ pé iṣẹ́ ló kàn fẹ́ wá láti wá máa gbọ́ ohun tá à ń sọ láti fi mọ̀nà tó máa tó fi bá wa jà, tàbí láti wá gbọ́ ohun tá à ń sọ láti lè flag wa, àbí láti wá gbé wa ṣubú lọ́nà kan àbí òmíì, ilẹ̀ á mú ẹ, afẹ́fẹ́ á mú ọ, oòrùn á bá ọjà, omi á bá ọjà, gbogbo ohun tọ́lọ́run dá sí orílẹ̀ ayé wọn á kọ ìṣẹ́ o. Kódà yàrá ní ẹ lára, sáré á sáré pé ẹ. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá bá a fọkànrin ìrìnàjò yìí ní tòótọ́, tó jẹ́ pé láti lè gbé ògo adúláwọ̀ ga òun ló ṣe join wa, tí òun ṣe láti gbàbọ̀dẹ̀, àní wára wa tì. Ìjọ tí ebi bá ń palẹ̀ ẹ̀ ò ní sí nílé, ìjọ tí ebi bá ń pa ọ̀nà ẹ̀ ò ní rìn lọ́nà. Bẹ́ẹ̀ ló máa rí o. Ìmọ̀ ẹni bí ìmọ̀ ẹni bí ìmọ̀ ẹnu bí ènìyàn, ìmọ̀ aṣọ bí ẹ̀dá ayé kò ní ká yín, kò ní ká mi o. Ẹni bá gbèrò ibi lé ẹ lórí, tó gbèrò ibi lé mi lórí, ẹ gbólúsọ ló kọbì kalẹ̀ tán, ó fi orí ara ẹ̀ gbé ni o. Ẹ lùlù ló ṣe bẹ́ẹ̀, ó fàjò, orí ara ẹ̀ ló máa falẹ̀. Àní ọ̀gẹ̀dẹ̀ ló gbé ọwọ́ sí Elédùmarè, ó fẹ́ máa bọ́ Elédùmarè bọ́wọ́, ó máa padà yá láṣọ ni. Ọ̀tá rẹ nílé bàbá, ọ̀tá rẹ nílé ìyá, ọ̀tá mi láàrin ẹbí, ọ̀tá mi láàrin ẹ̀gbọ́n, tàbí láàrin àbúrò, tàbí láàrin ọ̀rẹ́, tàbí láàrin ojúlùmọ̀, èmi rẹ, gbogbo ẹ̀dá tó níbo la fẹ́ gbé tó àgbà, ògiri á yapa wọn, ilẹ̀ á bá wọn jà, Elédùmarè á ya wọn láṣọ, wọn á rìn wò kú lóde ayé ni. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí ó pọ̀ bí mo ṣe sọ. Mo kàn fẹ́ sáré pé àwọn aláṣọ kakí láàrin wa, mo fẹ́ sáré pé wọ́n ṣàkíyèsí ni. Ẹ̀yin tí ó bá jẹ́ aláṣọ kakí tẹ̀lé ń gbọ́ èdè tí mò ń sọ, mo fẹ́ sáré pè yín sí àkíyèsí díẹ̀ ni o. Àkíyèsí kínní tí mo fẹ́ pè yín sí òun ni wípé àwọn kan ń bẹ láàrin àwọn aláṣẹ tí ẹ̀yin ò mọ̀. Èmi ń sọ ìṣípayá ohun tí mo rí. Mo máa ń tẹnumọ́, ìwọ̀nba làwọn tó dẹ̀ máa yé wípé ọgbọ́n mi kì í ṣe ti ayé o, òye mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn, bẹ́ẹ̀ sì ni ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ọlọ́gbọ́n ló máa yé o. Ẹ gbọ́ mi dáadáa, èyí ni ìṣípayá tí a fi hàn mí o. Ẹ gbọ́ mi dáadáa o. Gbogbo ẹ̀yin aláṣọ kakí tí wọ́n fẹ́ máa lò láti máa bá àwọn èèyàn jà káàkiri, mo ní message fún yín láàárọ̀ yìí. Mo ní message fún yín ní àárọ̀ yìí. Gbogbo ẹ̀yin aláṣọ kakí tí wọ́n fẹ́ máa lò láti bá àwọn ènìyàn jà. Ilẹ̀ Yorùbá kọjá ìlú tí ènìyàn sọ pé òun fẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá wọn o.
Ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n flag kí fídíò yẹn tó cut. Ilẹ̀ Yorùbá, ẹ gbọ́ dáadáa, ilẹ̀ tọ́lọ́run mọ̀ nípa ẹni. Gbogbo nǹkan lẹ́dẹ̀ lè fi mọ̀ wípé ilẹ̀ tí Ọlọ́run mọ̀ nípa ẹni. Àwọn kan jẹ́ kó yé wa wípé láti pilẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ ni Ẹ̀gbá. Ẹ̀gbá dúró lọ́tọ̀, Èkìtì dúró lọ́tọ̀, Àkúrẹ́ dúró lọ́tọ̀, Ìbàdàn dúró lọ́tọ̀. Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá. Ọ̀yọ́ ni wọ́n, Ọ̀yọ́ làwọn aráabí fún lórúkọ Yorùbá. Bó ti fi yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ láàárọ̀ yìí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àṣẹ kan òun ló jẹ́ kí gbogbo ilẹ̀ tó ti ń sọ èdè kan náà, tá ti ń sọ èdè tá gbọ́ra wa yìí, àṣẹ kan ló so wá pọ̀. Tó o bá jẹ́ kí àṣẹ yẹn bá ẹ jà, wàá kábàámọ̀ pé o wá sílé ayé, wàá kábàámọ̀ pé o dèrò ọ̀run lójijì. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí nìyẹn. Ṣe rí most of àwọn tẹ́ pè ní babaláyé yín tí wọ́n rán yín níṣẹ́ burúkú, èmi sọ òótọ́ fún yín, lẹ́yìn tẹ́ ẹ jẹ́ Yorùbá láàrin wọn ni mo ń sọ o. Mo ń sọ òótọ́ kan fún yín lè ní wípé oṣù 2 péré lẹ́ní, oṣù 2 lẹ́ní. Owó tí wọ́n gbọ́kànlé, wọn ò ní lè rí ná mọ́. Ẹlòmíì inú wọn ò ní lè gbélé, kò ní lè gbé ọ̀nà. Oṣù 2 péré ló kù. Tó bá wá di wípé wọ́n gba agbára lọ́wọ́ bàbá tó pè ní bàbá alágbára, tó igi tó pè ní aláfẹ̀yìntì ẹ, bọ̀dá oníkakí, ṣó mọ̀ pé wọ́n fúnra rẹ̀ ò safe? Iṣẹ́ tó ti wá ṣe kalẹ̀ ńgbà yẹn á bẹ̀rẹ̀ sí ní bá ẹ jà. La fi ń sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ jẹ́ ọmọ Yorùbá wípé àsìkò tẹ́ ní, ẹ tètè lò dáadáa, particularly tẹ́ wà nínú òṣèlú, tẹ́ wà nínú aláṣọ kakí, tàbí tẹ́ ń ṣiṣẹ́ ìjọba lọ́nà kọ̀nà. Kódà ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ jẹ́ lọ́yà, àwọn agbára tó ń bẹ tó ń ṣàkóso ayé, they are bringing some powers down. Ó dẹ̀ máa affect everywhere. Iṣẹ́ tó ní kálukú bá ṣe, ìwà rere tó ní kálukú bá wù kalẹ̀, òun ló máa wá jẹ. Ìmọ̀ràn mi sí yín, ẹ̀yin aláṣọ kakí, tó bá rán ni níṣẹ́ ẹrú, á máa fi tọmọ jẹ́ ni o. Torí pé kí ni? Use and dump ni wọ́n kọ sí orí kakí tí ọ̀pọ̀lọpọ̀ yín wọ̀. They will use you now and dump you. Tó bá dẹ̀ ti lè dump ẹ, àwọn tó ti bójú wọn jẹ́, àwọn tó farabalẹ̀ tó gbéde wọn gbà tí wọ́n nídìí ìrànlọ́wọ́ ẹ, gbà tí wọ́n nídìí kẹ́ gbọ́ra yín yé, àwọn tí ò fún wọn ní space, ò fún wọn láàyè, àwọn tó lejúmọ́, tó gapá sí, tó lera mọ́, ò ní lè padà sọ́dọ̀ wọn o. Ohun tó dẹ̀ fẹ́ wá ṣẹlẹ̀ yìí, ò ní lè rí lé dúró, ò ní lè rọ́nà gbà. Ni mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn wípé ẹ̀yin aláṣọ kakí, ẹ kíyèsára. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé. Bíbélì ní bó ti ń bẹ ní àtètèkọ́ṣe, ó ló ń bẹ bẹ́ẹ̀ di ìsinsìnyí, ó ní bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ayé àìnípẹ̀kun, ẹ bá mi wá kí ni ìtumọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà gbogbo, ẹ bá mi wá kí ni ìtumọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ Yorùbá tó bọ̀ tó sọ wípé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá òní ilé ayé. Ǹjẹ́ mọ̀ túmọ̀ ẹ̀ ṣá? Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìran ló ti wá sínú ayé tá a wà yìí? Mélòó nínú wa ló tiẹ̀ mọ̀ wípé inú ayé yìí gan lọ́lọ́run ń gbé? Mélòó nínú wa ló mọ̀? Ọ̀run àpáàdì tó ń pariwo, ọ̀run rere tó ń pariwo, ọgbà Édẹ́nì tó ń pariwo, ǹjẹ́ mọ̀ wípé kò kọjá nú ayé yìí? Abala kékeré ló wà láàrin ayé àti àwọn ayé míì tí mo dárúkọ fún wa wọ̀nyí. Bọ̀tẹ̀ ní kí n ṣàsìkò ọ̀rọ̀ yẹn. Ohun tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé o kàn máa kúrò nínú ayé ilé ìwọ́nú yẹn ni. Àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan wà tọ́lọ́run máa ń ṣàforíjì, ṣùgbọ́n ìwọ tó ṣẹ̀ sí orórì bàbá ńlá ẹ̀ tó nítorí pé o wọṣọ sójà, oh my God, ìwọ tó ṣẹ̀ sí orórì ìyálà ìyá ẹ̀ torí pé o wọṣọ sójà, wọ́n ní ẹ torí pé you are in uniform, wọ́n ní pé tó bá ti bójú àbúrò ẹ, bójú ọmọ ẹ ló yọjú sí ẹ, tó bá ti yàgò sí lọ́ọ̀tọ́ fún ẹ, àfi kẹ́ ẹ pa. Èmi inú yín máa di òkúta nínú ayé tó ń bọ̀. Èmi inú yín máa di aláǹgbá. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn o, èmi máa sọ fún yín. Èmi inú yín máa di ajá. Á wá sínú ayé tá a wà yìí, á wá ṣe ajá, á jẹ̀gbẹ́, á jàkìtàn, wọ́n á nà lẹ́gba. Àwọn tí wọ́n ti nà tó ti fara ní, èmi wà ilé wọn ló máa lọ, ló máa bá wọn ṣọ́ géètì. Ìwọ máa rí òkú, wàá máa rẹ́ bọra lóru àti gbogbo wọn bá ń sùn.
Torí pé o ò gbélé ayé dáadáa, ìwọ tó ti fìgbà kan jẹ́ ọba, èmi yẹn á padà wá, á dàbí abuké, èmi àrọ lápá, àrọ lẹ́sẹ̀, á wà ní títì nínú òrùn burúkú, á máa káàkiri àwọn agbègbè bí Òṣòdì, bí Ọbalẹ́ndé káàkiri yẹn. Ayé àwọn èèyàn ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ẹ gbọ́ dáadáa, ní ìgbà gbogbo títí ayérayé àìnípẹ̀kun, there is no ending anywhere. Àwọn míì á domi, àwọn míì máa dínà, àwọn míì máa di ìmọ́lẹ̀, àwọn míì máa di kìnìún, àwọn míì máa di ẹranko tó máa fàyàfà. O ò gbọ́ rí bó ṣe é ṣe kéèyàn di ẹranko? Lọ ka Bíbélì ẹ̀ dáadáa. Ọba Nebukadnessari kan ló sọ pé kò sọ Ọlọ́run. Ó ní kò sírú ọba bíi tòun. Ó ní alágbára láyé àtòdì ọ̀run. Ó ní pé òun ni Ọlọ́run kan rọra fìkà kan tọ́ díẹ̀ ni. Bíbélì wípé orí ẹ̀ doríkodò, ó wọgbó lọ jẹ fún ọdún 7. Ọpẹ́lọpẹ́ obìnrin opó kan nínú ìwé àwọn àgbà ló fi ọdún 7 gba àwẹ̀ àtàdúrà torí ẹ̀. Kò jẹ́ ata, kò jẹ́ epo, kò jẹ́ nǹkan téèyàn gidi ń jẹ, kó tó lè pe Nebukadnessari padà wá sóde ayé bí èèyàn gidi. Kò bá ṣe bẹ́ẹ̀ dẹranko àfàyàfà àìmọye irú ẹ̀. Ta ló sọ fún ẹ pé kò sínú Bíbélì pé èèyàn kú lẹ́ẹ̀mejì? Ta ló sọ fún ẹ pé kò sínú Bíbélì pé èèyàn lè dẹranko? Ta ló sọ fún ẹ pé kò sínú Bíbélì pé èèyàn lè ṣubú lulẹ̀ kí ìdin kó jẹ́? Lọ tún Bíbélì ẹ̀ kà. Ọba ṣàṣejù má rẹ̀ ní báwí, òun lẹ fẹ́ kọjú ìjà sí, ẹ máa ní problem. Ọba tí ò ní lé ni kó tó mú ni. Ta ló tó bá dùn nǹkan tó bá lóun dé? Tẹ́ ẹ bá tètè ronú pìwàdà, tó bá rán yín níṣẹ́ ẹrú, kẹ́ ẹ bọ́ sí kọ́nà tó bá possible, kó wábì kan bọ́ sí, kó lọ bọ́ṣọ dànù, kó sásàlà fẹ́mi ẹ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn tó fẹ́ lò yín, àwọn tó fẹ́ lò yín, wọn ò níran o. Àwọn làwọn tí ó jẹ́ pé wọn ò gbéjẹ́ fórí, wọn ò gbéjẹ́ fórí o. Wọn ò fẹ́ gbà fún adẹ́dá, wọn ò fẹ́ gbà fún aṣẹ̀dá, wọn ò fẹ́ gbà fún mọ́rímọ́rí tó wọ́n rí gbogbo wa láyé. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí power yẹn, global power, the world power, wọ́n fẹ́ kó wà lọ́dọ̀ tiwọn nìkan. Wọ́n fẹ́ kí gbogbo ènìyàn máa rí wọn bíi Noah fún ìran yìí. Ta là ń pè ní Noah? Noah lẹni tó jẹ́ wípé nígbà tọ́lọ́run fẹ́ fi ìkún omi payé rẹ́, òun la sọ fún. Ó dẹ̀ kéde fún gbogbo ayé nìyẹn, ayé ò gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n àbálọ àbábọ̀, ayé parẹ́, àfomi payé rẹ́, àfi omi payé rẹ́ ní àbálọ ní àbábọ̀ ni. Sókè nìkan tí mo fẹ́ mú jáde, àwọn tí ò wá gbọ́ tiẹ̀ nínú ayé, nígbà tí ìkún omi dé, wọ́n padà pé, wọ́n padà bẹ́ẹ̀, wọ́n ní Noah, wọ́n ní Noah, jọ̀ọ́ bá wa ṣílẹ̀kùn, èmi lọ bílé ìyá ẹ̀, èmi ni ìyá ìyàwó ẹ̀, èmi làbúrò ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀pa ò boró mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nínú agbára lénìí, tí wọ́n sọ fún yín sìn tí ẹ ò dáhùn, oṣù 2 péré ló kù. Owó tẹ́ kó dání, tẹ́ fi ipá kó dání, tẹ́ fi ipá kó sí kọ̀rọ̀, ẹ̀ nílè rí náà, á ti bàjẹ́. You are going back to square one. Àwọn tẹ́ ẹ ti ṣàwọn sí, ẹ̀ ń padà lọ tọrọ lọ́wọ́ wọn, àfi kẹ́ ẹ tètè ronú pìwàdà. Then mo á fẹ́ sọ̀rọ̀ yìí fún yín, ẹ̀yin ajìjàgbara ilẹ̀ Yorùbá. Mo fẹ́ yá wa ní ọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ dájú ó wà láàrin àwọn èèyàn, wọ́n dẹ̀ ti gbàbọ̀dẹ̀ gidi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn kan wà láàrin àwọn èèyàn wa tó jẹ́ wípé olóṣèlú gidi ni wọ́n, tí wọ́n wà láfíà fún wa nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀, èmi fẹ́ kẹ́ mọ̀. Wọ́n ti ti ọwọ́ àwọn kan bọ ìwé òfin àti ìwé májẹ̀mú láti búra pé àwọn ò ní dalẹ̀. Àmọ́ bẹ́ẹ̀, but àwọn olóṣèlú kan wà, olórí burúkú olóṣèlú ni wọ́n. Àwọn tó jẹ́ olórí burúkú yìí, àwọn ló pọ̀ jù. Àwọn ló ń da àwọn tó fẹ́ ṣe dáadáa, àwọn ló ń dà wọ́n láàmú, àwọn ló ń dì wọ́n lọ́wọ́ mú. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ aláìdáa láàrin àwọn èèyàn wa yìí, wọ́n ti wà láàrin àwọn èèyàn wa o, wọ́n ti wà láàrin àwọn agitator o, wọ́n ti wà láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ o, wọ́n ti wà nínú different different admins, wọ́n ti wà nínú different different groups. Mo dẹ̀ fẹ́ ká wà very careful pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ yìí. Ṣe rí, ǹjẹ́ mọ̀ wípé àwọn tí mò ń sọ yìí, Wọn ò bìkítà wípé kí ẹ̀yin tẹ́ pera yín ní warrior àbẹ́ pera yín ní ọmọdé, wọn ò kí àpékẹ́ kú. Ẹ survive o, ẹ survive o, wọn ò rán yín iṣẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé you have to cater for yourself, because mò ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn kan sọ pé ẹ ṣìbá àwọn ọmọdé tí wọ́n ní kọ́ fún wa ní ká, wọ́n ní ká fún wọn ní nǹkan, ṣèbí tó bá ṣe nǹkan náà, ẹ̀yìn tó bá ṣe ayẹta, ṣèbí tó bá ṣe ayẹta, ṣèbí tó bá ṣe òkígbẹ́, ṣèbórí ara wọn ni wọ́n fi ń ṣòkígbẹ́ sí, ṣọ́ṣe fún wa ni. Ṣéèyàn nìyẹn? Ẹ rí pé lórí burúkú ayé àtọ̀run ó wà láàrin wa. Tó bá rí ó dùn bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wá bọ́ sí ìgboro láàrin wọn, kó wá kó sáàrin wọn, kí wọ́n náà máa fàyàrọ́, kó máa fèsì nǹkan tá à ń fèsì. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, máa bọ̀ wá bọ́ sí gbangba, sọ pé wọn náà ajìjàgbara ilẹ̀ Yorùbá ní ẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ, kí wọn náà máa yan fanda láàrin àwọn àmì àtiwájú ìbọn. Alọ́pọ̀lọpọ̀ kì í ṣe ọmọ ọkọ. Mo ń wo prógrámù brọ́dà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá aládùúkọ́ ni ó láti máa sọ wípé ẹni báwo ni gbogbo wa ṣe fẹ́ mọ̀ wípé ọmọ ọkọ ni wá ná. Ó ló possible kí bàbá bàbá òun kó má mọ̀ wípé ìyá bàbá òun ọ̀tọ̀ àlè oyún àlè ni. Ó ló possible. Bọ̀dá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó dàbí ẹni pé ó ń ṣe comedy, but ọ̀rọ̀ díẹ̀ wà ń bẹ̀. Ìwà àwọn kan lè fi máa mọ̀. Ṣó yẹ pẹ̀lú bí nǹkan ṣe rí, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí, ṣó yẹ kárí ẹni tó máa sọ wípé ẹ ṣèbí àwọn ajìjàgbara yẹn tó bá ṣe ayẹta, ṣèbí tó bá ṣe òkígbẹ́, ṣèbí tó bá ṣe igbé, ṣèbí tó bá ṣe apó oyin, ṣèbórí ara wọn ló máa fi ṣọ́, ilé wọn ló máa fi ṣọ́, ṣèbí ìyàwó àtọmọ wọn ló máa kọ́kọ́ fi jà fún. Ẹ rí pọ́ ọmọ àlè, ọmọ àlè ayé olórí burúkú ayé, ẹni tó ń ṣépè sọ tó ń wọgbó lọ nírú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣá. Ṣùgbọ́n abá yín bò torí pé tí yín ò ní ṣaláì bá yín níbikíbi tó ní nǹkẹ́ wa. Tẹ́ bá rò pé wà ní diaspora ẹ̀ safe, àwọn tí wọ́n ń fi tọkàntọkàn ṣe, tí wọ́n dẹ̀ ń send help, tí wọ́n dẹ̀ ń raise àánú fún wa, tọ́lọ́run dẹ̀ máa dìde fún, tó máa ràn wọ́n lọ́wọ́, tí wọ́n dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ rò pé àwọn yẹn lọ̀dẹ̀, ẹ rí i pé tó bá fi máa yá sí ẹ̀yin gangan lọ̀dẹ̀, ẹ ní bọ́nù wàhálà tẹ wà ń bẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbàbọ̀dẹ̀, tẹ̀ tún discourage àwọn tó fẹ́ máa help, ẹ ní bọ́m̀bẹ́ o, ẹ máa gbé sóko ni. But ẹ̀yin tó jẹ́ wípé ẹ wà láàrin wọn lọ́hùn lókè òkun, tẹ̀dẹ̀ ń ronú bí lè ṣe máa dáa ní gbogbo ìgbà, lágbára Ọlọ́run ọkàn yín máa balẹ̀, ẹ máa dèèyàn, ẹ máa wá bá wa ńlé. Ikú kankan ò ní pa yín, ikú kankan ò ní pa wá, a máa jọ ṣe ilẹ̀ Yorùbá yìí ni. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn tó jẹ́ ọmọ ọkọ nílẹ̀ Yorùbá ni wọ́n ń wá solution fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but àwọn ọmọ àlè ò fẹ́ gbà. Mo wá fẹ́ sáré sọ̀rọ̀ méjì kan fún wa láàárọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ méjì kan fún wa láàárọ̀ yìí. Ṣe rí àwọn kàbá kan wà tó jẹ́ wípé wọ́n ti create oríṣiríṣi ọ̀nà láti bá àwọn èèyàn wa jà, but àwa kàn ń bá wọn jà physical ni, àwa kàn ń pariwo lórí social media ni. Àwọn ò lo social media nìkan o, wọ́n ní àwọn tó jẹ́ wípé wọn kì í ṣe olóòṣà Nàìjíríà, wọ́n ń lo àwọn aláwo Nàìjíríà náà o, wọ́n ń lo àwọn ọlọ́ṣun, àwọn olóògùn ní Nàìjíríà, àwọn babaláwo, àwọn wòlíì, àwọn àfa, wọ́n ń lò wọ́n Nàìjíríà náà, but wọ́n ti go far, wọ́n ti wọ India, wọ́n ti wọ China láti make sure wípé wọ́n da àárín gbogbo àwọn èèyàn wa rú. Láti make sure wípé èdè àwọn èèyàn wa ò yẹra mọ́. Kí wà ní solution? Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kíní yìí o, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. There was a time tẹ́ bá rántí, bóyá rẹni tó gbọ́ láàrin wa, tó jẹ́ wípé gbogbo àwọn kan lọ, wọ́n lọ gba ilé kan, wọ́n wá sọ fún gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ akíkanjú, tó bá jẹ́ ọkùnrin mẹ́ta, tàbí tó bá yẹ kó bá nǹkan lé bàbá ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó bá jẹ́ confam, wọ́n kó wọn jọ. Ìgbà yẹn wọ́n ránṣẹ́ pè mí náà, bọ̀tọ́ Ọlọ́run ò jẹ́ ń lọ. Ọlọ́mọ ìmọ̀dí irú meeting bẹ́ẹ̀ yẹn kì í bọ́ sí fún mi. Tí n bá ti fẹ́ try ẹ̀, kì í bọ́ sí, nǹkan kan ṣẹlẹ̀ á dàrú ni. Ìwọ tó yẹ pé o lè náwó sógiri, kó wọnú ògiri, kó jáde síbòmí, 20 million.
Yes, wọ́n ṣe ilẹ̀ Yorùbá wa ló ti ṣe. Àṣọ ní nǹkan táwọn people yẹn ń wá, àṣọ ń wá àṣírí agbára ilẹ̀ Yorùbá ń gbà yẹn ni. Wọ́n tó bá lè fẹ̀yìn tó gírí, wàá practicalize ẹ̀ fún wọn live and direct ni o. Wọ́n á pe gbogbo yín, ẹ̀ jókòó. Wọ́n tó bá lò ní nǹkan ẹ̀ wà, tó bá lè fẹ̀yìn tó gírí tàbí tó bá lè kásẹ̀ rọ̀ tí wọ́n dẹ̀ ní rí ẹ, tí wọ́n dẹ̀ wù ẹ physically báyìí tí wọ́n ò ní rí ẹ, 20 million ni. Wọ́n ná owó yẹn gbà yẹn. Àwọn èèyàn wa ò fura. Àwọn èèyàn wa náà, wọ́n lọ mú nǹkan àṣírí wọn lẹ̀. Ìwé tí bàbá ẹlòmíì gbé fún pẹ̀lú ègún, ó lọ gbé fún wọn torí 20 million, torí 10 million, torí 1 million, torí 5 million. Ṣówó náà ò tí ì tán? Ṣèbá àwọn nǹkan agbára yẹn lọ́fẹ́ padà wá máa lò láti wá bá wa jà yìí? Ṣèbá àwọn nǹkan àṣírí yẹn lọ́ fi mọ irú ètùtù tó yẹ káwọn gbé, lọ́ fi mọ bó ṣe ń wákùnrin ẹsẹ̀ wọn tó fi ń sáré láti bá wa jà yìí? And that's the reason why tí mo fi ń pe gbogbo ọmọ ọkọ, gbogbo ọmọ akọni ilẹ̀ Yorùbá wípé this is time for you to wake up. Tó bá rìn, má dárìn o. Tó bá rìn, má dárìn o. Tó bá dẹ̀ mọ̀ kó fẹ́ dárìn, mọ̀ pé ọlọ́lọ́run ní kọ̀rọ̀ o. Ṣó yé wa nǹkan tí mò ń sọ yìí ṣá? Èmi ti fojú mi rí o. Kì í ṣe kí bóyá wọ́n sọ létí mi, mo ti fojú mi rí o. Tó bá sọ pé everybody go chop breakfast, everybody go chop breakfast, everybody go chop breakfast, tó bá wà ń bẹ̀, máa tàka sẹ́yìn o pé wò ní chop breakfast burúkú. Ọlọ́run ní jẹ́ chop breakfast burúkú o. Ọlọ́run ló yọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí o. Èmi ò mọ bọ́lọ̀ ń ṣe ṣe o, mo ṣàmọ̀ bọ́lọ̀ ń ṣàjẹ́wọ́ agbára ẹ̀. Tó bá tásìkò tí màá sọ experience yẹn, màá sọ fún yín, because nígbà tí àwọn tó wà nù kakí tó ń lọ bíi 50, wọ́n súnmọ́ 50, tó bá sọ̀rọ̀ àǹdí ibi tí wọ́n nìkan wà, tó mọ̀ nǹkan tó ń wá, ṣé mo kọ́ wọ́n pé ṣé wọ́n wá lọ́ọ̀jì ni? Ṣé wọ́n fẹ́ sùn ni? Àbí ó rẹ̀ wọ́n díẹ̀, wọ́n fẹ́ jẹun ni? Wọ́n wá mọ́lé oúnjẹ tó lè lọ, wọ́n wá rẹ́ nìkan kan náà. Wọ́n dẹ̀ bolẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣèdè, wọ́n dẹ̀ ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣọ́ àwọn tiẹ̀ o. Ọlọ́run mọ bó ṣe ń ṣọ́ àwọn tiẹ̀ o. Mo dẹ̀ fẹ́ fi lè béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba láàrin àwọn èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀? Àwọn oníkàkí iṣẹ́ ń pọ̀ jù, kò dẹ̀ síbi tí wọ́n máa wọ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Ṣèjọba wa náà mọ gbogbo àwọn oníkàkí iṣẹ́, àbáwọn kan ló kàn déédéé wọṣọ kakí láti máa ṣe ìfẹ́kùfẹ́ wọn káàkiri lára àwọn èèyàn tí wọ́n lágbára? Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kinní kan láàárọ̀ yìí. Lára wa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation yìí, ṣe mọ̀ wípé kò ní pẹ́, kò ní jìnnà mọ́ lálàáfẹ́ lù? Báwo lẹ ṣe prepare sí? Báwo ló ṣe prepare sí? Àwọn eléyìí ò ṣeré o. Ojoojúmọ́ ni wọ́n fi ń kó nǹkan ogun wọlé, ṣùgbọ́n ṣá, lórúkọ Olúwa, àwa yóò ṣẹ́gun wọn. Now, àwọn kan wà tó jẹ́ pé self defence organization nílẹ̀ Yorùbá yìí, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Self defence organization wọ́n wà ní ilẹ̀ Yorùbá wa yìí, yes, tó jẹ́ wípé wọn kì í ṣe ti Yorùbá mọ́ o. Wọn kì í ṣe ti Yorùbá tọkàntọkàn mọ́ o. Mo kàn fẹ́ sọ fún wa ní o. Àwọn olóṣèlú ìkà, mo yẹ sọ pé gbogbo olóṣèlú ni olóṣèlú ìkà o, but àwọn kan wà, olóṣèlú ìkà nílẹ̀ Yorùbá, wọ́n ti ra wọn o. Wọ́n wà ní OPC, wọ́n wà ní Àgbẹ̀kọ̀yà, wọ́n wà ní Afẹ́nifẹ́re, wọ́n wà káàkiri gbogbo self defence group tó yẹ pé they are coming to work against Yorùbá nation. But mo láyọ̀ láti sọ fún yín wípé ìrìn àjò wọn kò láyọ̀lé, torí wípé nǹkan tó máa lé wọn padà ó ti dúró sójú ọ̀nà, wọn ò dẹ̀ lè escape ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo Yorùbá agitator, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi jẹ́ kó dé ọ̀dọ̀ wọn ni wípé you cannot win a race without a father figure o. Ẹni tó bá kó sínú kànga kọ́ ló máa ń yọra ẹ o. Ẹ gbọ́ dáadáa o. O gbọ́dọ̀ lẹ́nìkan níta tó máa ju okùn sí ẹ o. Ibi tọ́rọ̀ dé yìí, ẹ jẹ́ ká pera wa sákèésì.
Àwọn ropings, ropings, ropings yìí kọ́ má fi rope wa. Ká pera wa sákìyèsí. Àwọn tó jẹ́ àgbààgbà, ẹ jẹ́ ká wá wọn lọ, ká wá wọn kàn, ká dẹ̀ ṣe statement kí gbogbo ayé rí wípé àwa o, a kì í ṣe apààyàn, a kì í ṣe olè, a kì í ṣe onígírímọ́káì, a kì í ṣe alọ́nilọ́wọ́gbà, a kì í ṣe adàlúrú. Káwọn yẹn wà, kí wọ́n ṣe document yẹn kó wà nílẹ̀, kí everybody mọ̀ wípé this group, they are just looking for peace. Tá bá wá rí àwọn tó fẹ́ yí peace mọ́ wọn lọ́wọ́, àrá lè sàn pa wọn, kò ní mí ní o, kò sí nǹkan tó fi ń ṣèyàn o. But láláì tí ì rí àwọn father figure, àwọn mother figure tí wọ́n wà níkàlẹ̀, tí wọ́n ń ṣọ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé, bẹ́ẹ̀ ṣe ń lọ, tẹ́ ṣe ń bọ̀ lórí ìrìn àjò yìí, àwọn kan ti wà láàrin wa tó fẹ́ rope wa o. Ẹja kèsàrà, ẹja fura o. We have to be very careful. Mo dẹ̀ sọ̀rọ̀ kan, mo sọ̀rọ̀ kan, mo sọ̀rọ̀ kan ní nǹkan bí oṣù bíi 4 sí 5 sẹ́yìn. Mi mọ̀ bóyá rẹ́ni tó rántí ọ̀rọ̀ yẹn, àti tóṣù 4 sí 5 kó tó di pé bàbá Ìgbòho jáde. Ọ̀rọ̀ yẹn ni wípé, ṣé ẹ mọ̀ wípé ilẹ̀ Yorùbá ó fàyè gba gbogbo ẹ̀sìn? Láàárín ìlú tó fàyè gba gbogbo ẹ̀sìn jù láyé, ilẹ̀ Yorùbá jẹ́ kan. Therefore, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nínú Islam, a nídìí èèyàn kan tó máa dúró. Nínú Christianity, a nídìí èèyàn kan tó máa dúró. Nínú ìṣẹ̀ṣe, a nídìí èèyàn kan tó máa dúró kí Yorùbá Nation yìí tó bọ́ sí o. Ẹ má ka ọ̀rọ̀ yìí dànù o, ẹ má ta ọ̀rọ̀ yìí nù o. Ohun tí wọ́n gbé wá fún wa òun ni wípé ká máa bára wa jà torí politicism, torí religion, religionism. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ká ṣe back to sender. The first thing tí a máa ṣe láti lè overcome kíní ni pé ká kọ́kọ́ show love síra wa, ká kọ́kọ́ show love síra wa. Yá ṣẹ̀rí, tá a bá ti lè show love síra wa àti báṣẹ́ wọn jẹ́. Kí Muslim kó embrace Christian, má sọ pé torí pé lẹ́sìn màlẹ́ ní ẹ ò lè bá Christian ṣe, ò lè bá gbélé, ò lè bá gbé àdúgbò. Kí Christian kó embrace Muslim. Gbogbo ẹ̀tànjẹ tá a fi ń parọ́ tọ́ra wa jẹ yẹn wípé ẹ a lè jọ ṣe ẹ irọ́ ni o. Ọlọ́run ò dá ẹ ní Muslim, Ọlọ́run ò dá ẹ ní Christian o, Ọlọ́run dá ẹ ní Yorùbá ni o. Àwọn ọmọ ọkọ Yorùbá ni mo sì ń bá wí báyìí o. Oníṣẹ̀ṣe, kẹ́ ẹ yé fi nǹkan tí ò pamọ́ pamọ́. Tọmọdé bá ti bàlágà, ìyá kì í gbọ́yàn pamọ́ fún mọ́, ìyá kì í fi òwò pamọ́ fún mọ́. Lọ́mọbìnrin o tí ò kì í ṣọmọ àlè, ọmọkùnrin náà tó bá ti bàlágà, kò sí nǹkan kan tí ìyẹn ni Yorùbá sọ wípé òkú kì í fara pamọ́ fẹ́ni tó bá máa wẹ̀ ẹ́ ní tí ò bá ń ṣọmọ àlè o. Ẹ̀yin ògbóni, ẹ̀yin aláwo nílẹ̀ Yorùbá, tẹ́ gbé funfun dání, tẹ́ gbé mímọ́ dání, tẹ́ ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Àsìkò lílé kẹ́ fi ìfẹ́ hàn, because ó ti dójú ẹ o. Gbàgede máa gbiná any moment from now. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Christianity, tẹ́ jẹ́ Islam, tẹ́ jẹ́ whatever, tẹ́ jẹ́ ẹlẹ́sìn àjèjì, ẹ má jẹ́ kí n tàn yín o. Kí ni nǹkan tó ń jẹ́ sí àjèjì? Yorùbá, àwa nìran Ọ̀rúnmìlà, àwa nìran Ògún, àwa nìran Ọya. Jésù ò lé gbogbo wọn. Jésù lòun wá, òun wá ṣe àtúnṣe. Ṣe rí Jésù fúnra rẹ̀, òòṣà ni Jésù. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín lónìí. Ọmọ Yorùbá ni mò ń bá wí o. Ọmọ Yorùbá oníkakí, ọmọ Yorùbá oníṣẹ́jọba, ọmọ Yorùbá politician, ọmọ Yorùbá ní anywhere ni mò ń bá wí. Ẹ jẹ́ ká jára wa tán, ẹ jẹ́ á tètè ṣera wa lọ́kàn. Nǹkan tó ń bọ̀ yìí kì í ṣe nǹkan tẹ́nìkan ṣó lè face. Tó bá bò ẹ́, wàá mọ̀ pé orúkọ Jésù kì í ṣe Nasco biscuit. Wọ́n tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ìwọ ni mò ń bá wí. Tó bá rìn, má dárìn. Àsìkò tá a wà yìí, má dárìn. Ìwọ tó bá lóun ọgbọ́n ọmọ ọdẹ, kó tó di kọ́ lé ẹmú lórí ọ̀kadà, wọ́n gbé ẹ àbí wọ́n lọ ká ẹ mọ́ kọ́nà, má dárìn. Mẹ́nìkan dání àbẹ́ni méjì. Wọ́n gan need security. Ọmọ ọdẹ gan need security ní nǹkan tó wà nílẹ̀ báyìí o. Tàbá sọ pé òkè ẹ o fẹ́ máa daṣe, o fẹ́ máa daṣe, wọ́n ti gbé ẹ lọ nìyẹn o. Nǹkan ti ṣe ẹ́ o. Wọ́n tó bá mọ̀ pé onílé ẹ lò tó kọ́lé gidi, lọ wá nǹkan gidi gbé sínú ilé yẹn, rí mọ́lẹ̀ síbẹ̀.
Àkóbá gáfárà, àkòrí wàhálà, ìdààmú jìnnà síwájú pátápátá, jìnnà rere, kọ́ máa rántí ilé ẹ̀. Time yẹn láwa yìí o. Because ibi tọ́rọ̀ dé báyìí, àwọn ará bíi wọ́n ti wọlé sí ilẹ̀ Yorùbá lára gan, wọ́n ti wọlé sọmọ Yorùbá lára gan. And the only thing ni pé ká deliver ara wa. And how do we deliver ourselves? Use your wisdom. Má dárìn, má dá ìgbésẹ̀ gbé, má jẹ́ ọlọ́gbọ́n lójú ara ẹ̀. Ṣe rí ìdí tí mo fi sọ pé Jésù gangan òrìṣà ni Jésù ni wípé wòlíì ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Tí Ọlọ́run bá máa rán òjíṣẹ́ ẹ̀ sí ìlú kan, á rán òjíṣẹ́ tó gbọ́ èdè ìlú yẹn, á rán sí wọn. Òrìṣà wọn nílẹ̀ Jerusalem ní Násárẹ́tì òun ni Jésù. Bí àwọn Ṣàngó, Ọya bó ṣe jẹ́ wòlíì fún àwa nílẹ̀ Yorùbá, bí Ànábì Muhammad bó ṣe jẹ́ wòlíì fún wọn nílẹ̀ Mecca àti Medina, bẹ́ẹ̀ làwọn tí wá ṣe jẹ́. But àwọn tí wá lo wòlíì tiwọn àtòṣà tiwọn, wọ́n ti wá fi knock gbogbo òṣà tiwa ń bí, gbogbo àwọn wòlíì tiwa ń bí, wọ́n ti wá knock wọn down. Mo dẹ̀ ti sọ fún wa several times wípé títí inú gangan la fi ń gbé títa. Ìwọ tó bá ṣẹgbẹ́ lọ́run, ò lè ṣẹgbẹ́ láyé. Ìwọ tó bá lẹ́gbẹ́ inú, ò lè lẹ́gbẹ́ ayé. Ìwọ tó bá ṣoríire nínú ẹ̀mí, tó bá wà láàrin àwọn tó dádé nínú ẹ̀mí, ò lè dé lóde ayé ń bí. Irọ́ ló ń pa. Mo ti sọ several times fún wa. That's why we have to know what we are doing, where we are coming from, where we are and where we are going. Ibo ló ti wá, ibo ló wà, ibo ló ń lọ? O ò dẹ̀ lè mọ gbogbo kíní tó bá sọ ìran rẹ nù. Ìran rẹ, ìdílé tó ti jáde ló máa fi mọ gbogbo kíní, ló fi máa discover ara ẹ̀. Ọlọ́run kì í rán èèyàn sí èèyàn tí ò ní gbédè èèyàn. Ọlọ́run is not a fool. But wọ́n ti gbé politics wọnú kíní, wọ́n dẹ̀ ti gbé ayé ọ̀làjú wọnú kíní débi wípé àwọn títí wa a ò pọ́n wọn lé mọ́. Ẹ̀sìn ẹlẹ́sìn òun ló ń jọ wá lójú. And this is where we are having problem. Jésù ò ní kó má rántí orúkọ bàbá ẹ̀. Jésù ò ní kó má rántí orúkọ ìyá ẹ̀ o. Pásítọ̀ ń lo bullet proof o. Àìmọye àfáà tó jẹ́ pé tó bá ráwọn bánzà tó ń bá rìn, àyà làgàràrà o. Kùránù wà ń bẹ o, tíra wà ń lẹ o. Kì í ṣe pé kùránù ò sí, kì í ṣe pé tíra ò sí o, ṣùgbọ́n wọ́n fọgbọ́n sí gbàgbọ́ ni o. A need àwọn tó máa jáde sọ fún gbogbo ènìyàn pé these people, they are not what you are labeling them. Stop criticizing them, stop condemning them with name, with blackmailing of names, bastardizing of image. And àwọn tó wà láàrin wa tó ń fún wa ní wrong direction, tó jẹ́ pé olè ní wọn, nǹkan tó fẹ́ jẹ nìkan ló ń wá wọn ro ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ ká wá bá ṣe máa pa wọ́n tì. Bí kinní yìí ṣe bẹ̀rẹ̀ gangan, mo ti sọ fún wa several times. Àwọn agbára àjọ àgbáyé kan ló kóra jọ tó fẹ́ maintain power for life. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn máa wò wọ́n bí ẹni pé àwọn nìkan ni àwọn ríran, àwọn nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀. That's why every hundred hundred years wọ́n máa ń change power. Wọ́n á nìkan Anglo America, ìkan China, ìkan Russia, ìkan USSR, ìkan. So power yẹn, wọ́n fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀dọ̀ àwọn lágbára dé sí, ọ̀dọ̀ àwọn ní invention dé sí, àwọn làwọn ní technology, àwọn làwọn ní witchcraft. Wọ́n á máa show many things láti pa àwọn ẹlòmíì run. Àwọn people yìí ti wá sáàrin wa tipẹ́tipẹ́ láti wá kó àwọn nǹkan alálẹ̀, àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ tọ́lọ́run dá sílẹ̀ Yorùbá wa tó jẹ́ pé orísun àgbáyé. Wọ́n ti wá kó lọ láti lọ fi ṣe fake, láti lọ fi gba inspiration, láti wá máa bá wa jà. Wọ́n dẹ̀ succeed torí wọ́n tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa jẹ pẹ̀lú ẹ̀. Nígbà tá a fẹ́ràn ara wa, tọ́pọ̀lọpọ̀ àwọn òfọpọlọ sí nǹkan tá à ń ṣe, wọ́n succeed. But àwọn people yẹn, àwọn forces tí wọ́n wá gbé tọ́lọ́run tó yẹ pọ̀dọ̀ wa lọ́lọ́run dá wọn sí yẹn, wọ́n ti ń bínú. Most of àwọn tó wá gbé ti kú. Àwọn ọmọ kéékèèké wọn, àwọn ọmọ ọmọ wọn tó wá dìde ńsìn, wọn ò lè understand nǹkan táwọn kinní yẹn ń jẹ, wọn ò understand nǹkan táwọn kinní yẹn ń gbà, wọn ò mọ bó ṣe máa maintain àwọn kinní yẹn. Most of them ti lọ by accident láì prepare àwọn ọmọ bó ṣe máa face àwọn goddess yẹn. That's why tsunami ṣẹlẹ̀. Ẹ gbọ́ dáadáa, many, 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 many areas lẹ ti máa rí ìbínú omi, lẹ ti máa rí ìbínú ọ̀ṣun, lẹ ti máa rí ìbínú iná, lẹ ti máa rí ìbínú àrá, lẹ ti máa rí ìbínú hurricane, lẹ ti máa rí ìbínú tornado. Ilẹ̀ alánú àgbẹ̀ àwọn ẹlòmíì níbi tọ́rọ̀ dé, because Ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀, but àwọn alágbára ayé ò fẹ́ gbà. Wọ́n wá lo politics and religion láti máa kó àwọn ènìyàn lẹ́rú káàkiri, láti máa fi wọ́n sí ẹrú sìn. Ibo ni wọ́n dúró sí, ọ̀gá sójà? Ṣó fẹ́ ṣẹrú ayé láyé, kó tún ṣẹrú ayé lóde ọ̀run, kó máa gbógun ti àwọn tọ́lọ́run ò gbógun ti? Ẹ wo bó ṣe ń fara ní àwọn ènìyàn wa. Àfìgbà táwọn èèyàn wa bá lọ sọ́dọ̀ wọn, tó bá lọ ṣẹrú, kó tó róúnjẹ jẹ, kó tó róúnjẹ send wá sílé. Àwa dẹ̀rí, àwa gangan ni ọmọ olóúnjẹ, àwa gangan ni a ní aṣọ, àwa gangan la ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá, àwọn ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́nì lọ́lọ́run dá sáàrin wa. Ṣùgbọ́n wọ́n ti wá fi ẹ̀tàn kó gbogbo kinní lọ. These people, they are always psych people. They are psych people. They are pseudo people. They are fake people. Àwọn fallen angels ní bàbá ńlá wọn. Ọ̀dọ̀ tiwa la dáadáa mù sí. Ẹ̀kọ́ Bíbélì àti Quran ni wọ́n fi code gbogbo ẹ̀ fún wa. That's why they call themselves wọ́n ní state tó jẹ́ pé Los Angeles, Los Angeles dẹ̀ ń pariwo yẹn, ìlú tí àwọn màlíkà bàmí oríṣiríṣi sọnù sí. Ẹ̀yin ò ka Genesis chapter 6 yìí dáadáa ni wípé àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ wá, wọ́n wá sí odò, wọ́n rà àwọn ọmọbìnrin tọ́lọ́run dá sílẹ̀ sórí ilẹ̀ ayé tí wọ́n ń ṣeré, wọ́n dẹ̀ bá wọn sùn. Ṣẹ́yìn ò ka bẹ́ẹ̀ nu Bíbélì yìí rí? Àwọn obìnrin yẹn lóyún, wọ́n bímọ náà. Kí ló dé tí wọ́n fi gbé history ti Yorùbá lọ, tí wọ́n fàìn tún tọ́ lè fàìn tún tọ́ lọ fi form tiwọn tó wá ní ká máa follow àwọn ká di follow follow? Kí ló dé tó fi jẹ́ pé most of the classrooms, wọ́n á ní ká má máa sọ Yorùbá mọ́, wọn fẹ́ ká níran? Irọ́ lọ́dọ̀ pa. Àsìkò ti tó fún òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn ò bá ń yà ọ̀gá sójà tó bá rán yín sí wa, èrò dáadáa kẹ́ ẹ tó wá o. Tọ́lọ́ lọ́run á bá yín jà, Ọlọ́run á bínú sí yín. Kí ló ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀? Àsìkò yìí kọ́ ni màá sọ. Mo kàn ní kí n sọ fún yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ní sójà, ẹ mọ̀ pé ní politician, ẹ mọ̀ pé ní ọlọ́pàá, ìwọ tó bá tẹ angry button tí ò bá ń ṣe pé ó ṣe mistake, tó mọ̀ọ́mọ̀ tẹ̀, tí ẹ máa bàjẹ́, ayé ẹ bàjẹ́ ni o, tí ò ní látúntò. Wọ́n tó bá flag mi tí ń ṣe pé ó ṣe mistake, bóyá ó fẹ́ tẹ lọ́wọ́ lọ tẹ, ó lọ tẹ nǹkan tí ó yẹ kó tẹ, ìwà lọ tẹ, àwọn alálẹ̀ tó rán mi níṣẹ́, wọn ò ní jẹ́ kí ò ní ìdílé ẹ̀ ò ní sinmi tọmọtọmọ tẹbí tara, tí gbogbo àwọn tó gbójúlé tó lè fún ẹ láyọ̀ tí máa máa bàjẹ́, nítorí pé àwọn èèyàn lè wà nínú ìnira, kára máa nìyàn nílé, máa nìyàn lóde, kéèyàn má lè sùn pẹ̀lú gbogbo ojú ẹ̀ méjèèjì ní dídì, kẹ́yìn dẹ̀ kẹ́ máa yọ̀, kẹ́ máa ní kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀yin ni àrá máa kọ́kọ́ sán pa, ẹ̀yin ni ìgbóná máa kọ́kọ́ kọlù, ẹ̀yin ni ìdíwọ́ àti ìdènà máa kọ́kọ́ parẹ́. Bọ̀ gbogbo ẹ̀dá tó bá ń fọkàn ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, lágbára Ọlọ́run, inú ayọ̀, inú ìsinmi, inú ògo tí ò ní pẹ̀kun ni gbogbo wa máa máa wà láyé àti láéláé. Àmín. Thank you for your time. Ẹ bá gbogbo àwọn olóṣèlú yín sọ̀rọ̀, àwọn bàbá, àwọn màmá yín tó wà ní sójà, kó padà wálé, kó ṣe tilé. Gbogbo àwọn tó lọ ṣe politics yẹn, gbogbo wọn ló ń padà bọ̀, because ibi tó ń lọ yẹn kò sọ́nà ń bẹ̀. Àwọn people yóò ṣe léré, wọn ò ní gbé power yẹn fún yín. They are not going to give you that power. They are going to do all what they can do to frustrate you. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ sójà wa tó jẹ́ pé wọ́n lè fẹ́ takùn wọn pé àwọn fẹ́ gba títí ibi, àwọn fẹ́ jà fún bàbá, àwọn fẹ́ jà fún gbogbo yín ló máa padànù. Ẹ má lọ máa dunnú pé ìbọn ti wà, ẹ̀kíní kan amọ̀tàǹkì ti wà, ẹ̀ wọ́n bọ̀ wá bá ọmọ Yorùbá jà. Ọmọ Yorùbá nìkan kọ́ ló fẹ́ bá jà. Gbogbo yín politician tẹ́ jẹ́ Yorùbá náà, gbogbo yín pátá lẹ̀ ń lọ o. Àsìkò lélẹ́yìí ká fìmọ̀ ṣọ̀kan, ká dẹ̀ mọ̀ bí tá à ń lọ. We have to plan fast and pray well. Ẹ̀yin tó ní kó máa ṣe àwọn kiri, ọ̀dọ̀ tèmi kọ́ lọ́rọ̀ yín wá o. Ẹ padà síbi tó ti rán yín o. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń fi ọkàn bá mi rìnrìn àjò, tó ń share broadcast mi, tó dẹ̀ ń follow mi, àtẹ̀yìn tẹ̀ ń like wa, àtẹ̀yìn tẹ̀ ń share program, àtẹ̀yìn tẹ̀ ń follow wa. Lágbára Ọlọ́run, ẹ̀ ní wàbí aláìsí, apá yìí ò ní ká yín o, ẹ̀ ní ṣìṣe o, ìmọ̀ àwọn ẹni bí ayé kò ní ká yín o. Gbogbo àwọn abìdí jẹ, àwọn abìdí jẹni, àwọn abìdí ṣẹ̀jẹ̀, àwọn apani ní kádàrádà, àwọn oníṣẹ́ òkùnkùn, àtèmi àtẹ̀yìn tẹ́ rámì àdúrà yìí ṣe lórí ọmọ, lórí iṣẹ́, lórí ọkọ, lórí aya, lórí àdáwọlé, lórí ògùn tó dúwálé ayé, lórí ìpín ẹ̀ àti kádàrá ẹ̀ àtàyànmọ́ ẹ̀, wọn ní lágbára o. Wọ́n máa fọwọ́ ara wọn ṣe wọn ni. Irun àjẹ́ kì í jẹ́ èpo ọ̀bọ̀, àjẹ́ kì í gbójú bóyá àkójọ yọ̀ díẹ̀ kó jẹ́ o. Irun ìgbín kì í jẹyọ, ìgbín tó bá jẹyọ ṣe ló máa jápọ̀ lọ sóde ọ̀run o. Gbogbo ẹ̀dá tó bá sọ pé òkúta fẹ́ gbégbà, ẹni dúró lé àkúfọ̀gò ni o. Àkúfọ̀gò ó ní ẹ má dúró lé mi, ẹ má fara tì mí, ẹni bá fara tì mí á wẹ̀ lẹ́jẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé òkúta tèmi àti ẹ fẹ́ gbégbà, lágbára Ọlọ́run, wọ́n á sùn lẹ́jẹ̀. Àlàáfíà fún gbogbo ènìyàn. I will be back again. Thank you for your time.